Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, ẹ hẹ́tẹ̀.
Facetv wòsùwòbí.
Bring it up. Bring it up. Bring it up, bring it up, bring it up. Àǹtí Wúrà fẹ́ sọ àlọ́ tẹ́lẹ̀, mo lọ mú wọn.
Ẹ má bínú, ẹ permit mi láti sọ Yorùbá torí mumsy mi, àwọn lọ́lẹ̀ mi. Tó bá yẹ pé àwa ni, a lè máa sọ ńgbàtígbà tí wa. Ohun mi dẹ̀ ti ń ha torí ẹ̀ mo ṣe ń sá tẹ́lẹ̀. But anyways, mi ní much láti sọ. I just want to say thank you to her. Màámi, ẹ ṣé mà, ẹ kú tọ́jú wa, ẹ ṣé, ẹ túbọ̀ jẹ́ wọn ọmọ pẹ́pẹ́pẹ́. Ẹ ní fojú sunkún wa, wa náà dẹ̀ ní fojú sunkún yín, ẹ dẹ̀ ní fàìsàn olùgbà lágbára Ọlọ́run. Bẹ́ẹ̀ bá ṣe ń pè wá, a máa máa jẹ́ yín. Báwa náà bá ṣe sọ màámi o, ẹ̀yin náà máa máa dá wa lóhùn. Ẹ ṣé gan ni mà. Yé, ẹ jẹ́ wá gbé mi. Torí ipa fẹ́ràn style lónìí. Ẹ mọ̀rọ̀ àwọn télọ̀ yìí, wọ́n fún gbogbo ẹ̀ mọ́ mi inú ni kò dẹ̀ mọ́ mi lára. Bí búbù bí búbù ló máa ń ṣe mí. Àmọ́ ẹ bá mi gbà bẹ́ẹ̀ ni. Òyà wọn ni mo ní láti gara torí ní birthday mọ́ sí mi. So ẹ pé mo gara. Anyways, thank you so much for coming. Thank you everyone, ladies and gentlemen.
Púpọ̀. Mo fẹ́ kẹ́ ṣe kí ni? Mo fẹ́ kẹ́ gé àkàrà òyìnbó ní báyìí. Ẹ láti ṣe ìyẹn báyìí sìn, máa láti ṣe kí ni? Máa láti pe àwọn àgbàlagbà tó ti súnmọ́ ọjọ́ ọdún. If you are over 70, mọ́mí ẹ̀ jáde mà. Mọ́mí ẹ̀ jáde mà bọ̀ mà, ẹ má bọ̀ mà. Yorùbá náà ni mo sọ. Mọ́mí ẹ má bọ̀. Ẹ má bọ̀ mà, ẹ má bọ̀ báyìí. Ẹ ṣeun mà. Ẹ má bọ̀ báyìí mà. Please bring it up, bring it up, bring it up. Bring it down, please. Bring it down. Thank you. 2, 3, go. 10, 20, 60, 50, 70, 80, 83, 85, 86, 87. Ìpè mo fẹ́ kẹ́ witness ẹ̀ kẹ́ ẹ̀ ṣe kí ni kẹ́ sọ fún wọn pé wọ́n ẹ̀ káàbọ̀ sí 87. Kí ni 87 ní Yorùbá? Ah, exam yẹn le. Exam yẹn le wọ́n ní 107. Exam yìí máa le lẹ́yìn sẹ́. Ó le gan. In fact, àwọn ọmọ Yorùbá dà. Ah, no, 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 no. Ṣé ní exam yìí máa ṣe kí ló máa lè gba lẹ́nu? Kí ni 87 mọ́mì? Ah, mọ́mì ní ọ̀ṣọ́ Yorùbá o. Mọ́mì ní 104 àti 7. Kí ni? 107, is that correct? Ó dẹ̀ pé mọ́mì kan mọ wọ́n mọ 87 ní Yorùbá níbẹ̀ yẹn. 87. Is that correct? Ee ọmọ wàhálà wà o lórí Yorùbá yìí lẹ́yìn.
97. 97.
Is that correct? Ẹ bá mi ṣá wọn látẹ̀wọ́. 87, right? Àádọ́rùn-ún, okay, 87, right? Àádọ́rùn-ún, àádọ́rùn-ún, 87. All right, thank you so much, mommy. Ẹ ó yá ẹ sọ fún ọ pé mommy ẹ káàbọ̀ sí 87. Ó yá ẹ jáde sọ ẹ káàbọ̀ sí. Ẹ ṣeun, ẹ bá mi ṣá wọn látẹ̀wọ́ ẹ jọ̀ọ́. Ẹ ṣeun gọba, ẹ ṣeun gọba, thank you so much. Àmín, mọ́mí ẹ ṣeun gọba. Àmín, àmín, àmín àṣẹ lágbára Ọlọ́run, àmín mà. Àmín, àmín lórúkọ Jésù, àmín, ẹ ṣeun gọba, ẹ ṣeun gọba. All right, please can we have Mama's friend join us for a picture? Can we have the
Subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, ẹ hẹ́tẹ̀.
Facetv wòsùwòbí.